Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ìdí tí mo fi lu ọ̀kan lára alámòójútó ní ìpínlẹ̀ Ondo, alága wọ́ọ̀dù kan nínú ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ondo, Olùmídé Awolumate ní ọjọ́ Ìṣẹ́gun àná ti ṣàlàyé ìdí tó fi fi ìjà pẹ́ẹ́ta láàrin òun àti alámòójútó fún ọ̀rọ̀ obìnrin àti ìdàgbàsókè láwùjọ, Ìyáàfin Juliana Ọ̀sàdáhùn ní Arigidi Àkókò, ìjọba ìbílẹ̀ Àríwá Ìwọ̀-oòrùn Àkókò ìpínlẹ̀ náà. Awolumate àti Ọ̀sàdáhùn ni wọ́n dára dé ọ̀fẹ́ fún gbogbo ènìyàn lọ́jọ́ Ìsinmi lákòókò tí wọ́n ń pín ohun ìtura fún àwọn ènìyàn ìjọba ìbílẹ̀. Alámòójútó náà ni wọ́n ní ó gba ọgbẹ́ níwájú orí lákòókò tí wàhálà náà bẹ́ sílẹ̀. Àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ náà ni àwọn ti jáwé jókòó sílẹ̀ fún alága wọ́ọ̀dù ọ̀hún fún ìwà ìdójútini ọ̀hún eléyìí tó hù. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa ohun tí ó fa fàákájàá òun Awolumate ní alámòójútó náà àti ọmọ rẹ̀ ọkùnrin pẹ̀lú àwọn òṣìṣẹ́ ọlọ́pàá àti ọkùnrin mìíràn ni wọ́n wá sí ilé òun tí wọ́n wáá fi ọlọ́pàá gbé òun nílé tí òun kò sì kọ̀ fún wọn. Ṣùgbọ́n ọmọ alámòójútó náà ni ó kọjú sí òun tó sì bẹ̀rẹ̀ sí ní lu òun bí ìlú bàrà tó fi ẹ̀ṣẹ́ fọ́ òun lẹ́nu. Ó ya aṣọ òun, òun sì ní láti dáàbò bo ara òun. Alága náà ní ohun tó fa gbọ́nmi-sí-omi-ò-tó láàrin àwọn ni wípé àwọn ní ìpàdé ìjọba ìbílẹ̀ ní ilé àgbà ẹgbẹ́ kan, Pa Àkẹ́jù, tí àwọn ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́ òṣèlú àwọn. Eléyìí tí alámòójútó ní tiẹ̀ ń sọ̀rọ̀ nípa ohun ìtura tí wọ́n pín nígbà díẹ̀ sẹ́yìn. Alámòójútó ní ohun ìtura náà ni àwọn ti pín káàkiri ẹ̀ka. Níbẹ̀ ni òun ti nawọ́ sókè gẹ́gẹ́ bí alága wọ́ọ̀dù wípé àpò 10 ni ó yẹ kó wá sí sàkání òun. Òun dẹ̀ gbọ́ wípé àwọn ẹgbẹ́ kan ti gbà pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, àwọn oníṣòwò ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tí wọ́n sì ní tàwọn máa wá sọ́dọ̀ àwọn. Ìdí nìyí tóun fi ń béèrè wípé ó yẹ kí àpò 10 kí ó wà ní sàkání òun, òun ò sì tí ì rí nǹkan kan. Ilé-ẹjọ́ tó ń rí sí ẹ̀sẹ̀ ìfipábánilò àti fàákájàá nínú ilé eléyìí tó kalẹ̀ sí Ìkẹjà ní ìlú Èkó ní ọjọ́ Ajé ti ní kí arákùnrin oníṣòwò kan, ẹni ọdún 69, 59 years, Eze Chukwuma, eléyìí tí ó fipá bá àwọn ọmọ bíbí inú rẹ̀ lò pọ̀ fún odidi ọdún 9 lọ́ọ́ rèé máa gbatẹ́gùn lọ́gbà àtúnṣe títí ayérayé. Ọ̀kan lára àwọn ọmọ bàbá náà tó ń fipá bá lò sọ fún ilé-ẹjọ́ wípé bàbá tó bí òun nínú ti bẹ̀rẹ̀ sí ní bá àwọn lò pọ̀ kété tí ìyá àwọn kú ní ọdún 2008 lákòókò tó fẹ́ bímọ. Ọmọ ọdún 9 ni ẹ̀gbọ́n wà nígbà náà tí wọ́n sì kó àwọn ọmọ náà lọ sí abúlé. Kódà lẹ́yìn tí wọ́n sọ fún àwọn àgbà lábúlé náà ni wọn kò rí nǹkan kan ṣe sí i títí tí àwọn ọmọ náà tún fi padà sílùú Èkó. Ọmọ kejì ni ó ṣàlàyé fún àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ rẹ̀ lẹ́yìn ìgbà tí ẹ̀gbọ́n rẹ̀ ti sá kúrò nílé nígbà tí kò lè gba ìfipábálòpọ̀ pẹ̀lú bàbá rẹ̀ mọ́. Iléèwé ọmọ náà ni wọ́n ti fi ọ̀rọ̀ náà tó ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ẹ̀kọ́ àti àwùjọ létí. Eléyìí ló fà á tí wọ́n fi rọ́wọ́ tó bàbá àwọn ọmọ náà tí wọ́n sì kó àwọn ọmọ náà lọ sí ilé àwọn ọmọ aláìlóbìí. Olùjẹ́jọ́ náà ní kí wọ́n má bínú, òun ò ní í ṣe bẹ́ẹ̀ mọ́. Adájọ́ Abíọ́lá Ṣọládòye ní ẹ̀rí tó péye wà pẹ̀lú ìwà ìdójútì àti ìtìjú tí bàbá àwọn ọmọ náà hù. Adájọ́ wàá pa á láṣẹ wípé kí orúkọ bàbá náà kí ó wà ní ìfisílẹ̀ nínú ìwé ẹ̀ṣẹ̀ ìfipábánilòpọ̀ ti ìpínlẹ̀ Èkó. Ó wàá gbóríyìn fún ọmọdébìnrin náà àti iléèwé tí wọn kò dákẹ́ láti fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn aláṣẹ tí ó yẹ létí. Agbẹnusọ fún ìjọba ìpínlẹ̀ Èkó, Ìyáàfin Olúfúnkẹ́ Adégòkè mú ẹlẹ́rìí márùn-ún wá sí ilé-ẹjọ́ tó sì fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé láti ọdún 2008 sí ọdún 2017 ni bàbá náà ti ń hùwà ìbàjẹ́ ọ̀hún ní Ojúlé 2, Àgbékẹ́ Ibùdó Ìyànà Area, Ìjànikin, ìpínlẹ̀ Èkó. Olùkọ́ ìṣirò kan já ìbàlẹ̀ akẹ́kọ̀ọ́ rẹ̀ ọkùnrin ọmọ ọdún 13. Olùkọ́ iléèwé aládàáni kan ní ìlú Ọ̀fadà, ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́de, ìpínlẹ̀ Ògùn, Joshua Olúfẹ́mi, ẹni ọdún 43, ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó fi ipá bá akẹ́kọ̀ọ́kùnrin ọmọ ọdún 13 lò pọ̀. Olúfẹ́mi ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó hu ìwà ìbàjẹ́ yìí pẹ̀lú ọ̀dọ́mọdékùnrin náà láti ojú fùrọ̀ fún ìgbà mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ nínú yàrá rẹ̀. Ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ tó bá ikọ̀ oníròyìn sọ̀rọ̀ ní ìyá akẹ́kọ̀ọ́ náà tí wọ́n pe orúkọ rẹ̀ ní Stella ní ọmọ rẹ̀ sọ fún wípé olùkọ́ náà máa ń ṣiṣẹ́ ibi náà ní gbogbo ìgbà tí òun bá ti wà ní ilé rẹ̀ fún ẹ̀kọ́ lẹ́yìn iléèwé lẹ́sìn, tí ó sì máa fipá bá òun lò pọ̀ lórí ibùsùn rẹ̀. Iṣẹ́ ìṣirò ni olùkọ́ náà ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní iléèwé náà. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tí ó sì sọ di mímọ̀ wípé ìwádìí sì ń tẹ̀síwájú lórí àfúrásì ọ̀hún. Kò kí ń dùn kó pọ̀, ṣókí báyìí náà lọ́bẹ̀ oge. Ìròyìn ojúmọ́ òní ó jù báyìí lọ fún òwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi tẹ́ ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Àtèmi àti ojú òní tiwa àṣeyè lálákànṣe àṣeyè lájọṣe. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ẹ bá mi share rẹ̀, ẹ bá mi comment. Tẹ́ bá ti subscribe tán, ẹ rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, èyí tó jẹ́ option mẹ́ta kan, ẹ máa rí i níbẹ̀. Èyí tó jẹ́ option all níbẹ̀, òun ni kí ẹ bá mi tẹ̀ sí ní gbogbo ìgbà tá a bá ń gbé fídíò jáde lórí ìkànnì yẹn, máa láǹfààní láti bá wa wò. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Kémi àti yín kájọ lọ́jọ́ rere. Ó dìgbà kan náà.